Why are you lamenting? Why are you lamenting about the presidential election that took place in February 25th in Nigeria? Why, Nigerians? Difference between American politics and then Nigerian politics. Ní Nigerian politics, wọ́n kà ọkàn pé àwọn yìí o, ní tó bá ṣe àṣepé àṣegbé ni, but ní Amẹ́ríkà kò rí bẹ́ẹ̀.
Amẹ́ríkà lẹ wà sà. Ẹ ti gbé orílẹ̀-èdè Nàìjíríà rí kó tó di pé ẹ kọjá sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú àwọn àfojúrí àti àfojúsùn nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ lè bá wa, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa àwọn ìyàtọ̀ tó wà láàárín ìṣèjọba àwọn orílẹ̀-èdè méjèèjì síra wọn fáwọn olólùfẹ́ wa nínú ilé?
Ok, bàbá wo, ẹ ṣe gan ni fún question yẹn. Ok, ìdáhùn sí question yẹn, màá fi ṣe màá tún bẹni pé mo fẹ́ béèrè question lọ́wọ́ yín náà wípé tá bá fi presidential election tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kò ní February 25th to be precise, presidential election. Màá bí yín, bàbá wo, wípé Nigerians, why are you lamenting? Why are you lamenting about the presidential election that took place in February 25th in Nigeria? Why, Nigerians? Because don't you know that adopting a queue culture and selection method in determining your choice of your president is not good at all, not acceptable. It is not an ideal process to be used in this modern day era, that is queue culture and selection method. So, bàbá wo, n tí mo sọ ń bẹ̀, n tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé, hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín dáadáa sà.
Ẹ ṣe. Ẹ irú kíní tí Nàìjíríà adopt yẹ pé kíní tí gbàdí mo sọ pé queue culture ni pé tó bá rí i pé àwọn kan ní Nàìjíríà tó ń pera ní big wigs, tó ń pera ní pé yes, àwọn yẹ pé untouchable bẹ́yẹn, untouchable bẹ́yẹn, jẹ́ pé wọ́n ná ní the remaining populace of Nigeria, bóyá wọ́n mí o, bẹ́ẹ̀ wọ́n mí o, ìyẹn ò kàn wọ́n, tara wọn ṣá ní tara náà ń jà fún. Queue culture yẹn, ẹni pé òun ló propel yìí pé tí nígbà ní Abẹ́òkúta ń jọ yẹn tí Bọ́lá Tinubu lọ síbẹ̀ tó sọ pé "Èmi ló kàn" slogan, òótọ́ òun ló kàn lóòótọ́, because ní kíní circle yẹn, ní kíní inner circle, àwọn big wigs yẹn, wọ́n máa ń rotate ẹ̀ ń bẹ̀ ni. So torí ẹ̀ ni Bọ́lá Tinubu fi láyà pé okay, èmi ló kàn, yes, confidently ló sọ pé èmi ló kàn, which is correct, correct, correct. Òun ló kàn níbi inner circle yẹn. Wọn kì í mind whether àwọn yòókù jẹ́ pé bẹ́ẹ̀ kiri bẹ́ẹ̀ wọ́n population, wọ́n mọra wọn ní inner circle yẹn, wọn ní inner circle yẹn. And mo fẹ́ show kìíní kan fún yín. Àwọn kìíní inner circle yẹn rèé, bàbá wo, inner circle yẹn, kìíní yẹn mo lè show ẹ fún yín. Ṣé ń wo ẹ? Ṣé ń rí? Ṣé ń wo kìíní yẹn, bàbá wo? Ṣé ń wo bẹ́ẹ̀? Àwọn orúkọ wọn ló wà mẹ́yìn. So àwọn tí orúkọ wọn bá ti sí ní inner circle yìí, wọ́n kàn ń ṣe lásán ni, wọ́n lè gbapò tí ìbò wọn lè wọlé. So irú yẹn ò sí ní Amẹ́ríkà ń bí pé báyà nìkan wà ní inner circle pé kí ni mẹ́. So differences between ti Amẹ́ríkà àti Nàìjíríà nìyẹn.
Lẹ́yìn ìdìbò, dandan ni kí wọ́n kéde pé ẹni báyìí náà ló gbégbá orókè. Wọ́n ti kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè.
Ní àfisùn tiyín lẹ́yìn tó jẹ́ wípé lórí ọ̀rọ̀ ọ̀hún, ẹjọ́ sì wà lórí ẹ̀ ní ilé ẹjọ́, ǹjẹ́ ó ṣeé ṣe lérò tiyín wípé nígbà tí ọjọ́ kù péréte yìí, ǹjẹ́ ẹ rò pé ilé ẹjọ́ lè gbé ìdájọ́ kalẹ̀ wípé ààrẹ tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn yìí ẹ̀hún kò ń ṣe ẹni tí ó yẹ nípò yẹn mọ́? Lérò tiyín, ẹ bá wa ṣe lálàyé fáwọn aráalé.
Ok, bàbá wo, ẹ ṣé gan ni. Ní èrò tèmi o, ok, ààrẹ yẹn, ẹ mọ̀ pé ó belong sí NASACO, ó ṣe ok, that's okay, that's number one. Number two ni pé ohun tí wọ́n pè ní ààrẹ yẹn tẹ́kọ̀ wọ́n yàn sí pé ààrẹ ni, ó sì ní ẹjọ́ jẹ́ ní Amẹ́ríkà ń bì, because ní kíní drug something tó pé wọ́n fi ẹ̀sùn drug ṣe yẹn. Ok, àwọn United States Congress, ṣe ń gbọ́ mi báwo? Congress, wọ́n sì ń dúró de kó wá wẹ́ kọ̀ọ̀kan, kó wá jẹ́ kọ̀ọ̀kan, kó wá jẹ́ kọ̀ọ̀kan, tó wá pé òun pé irọ́ ni gbọ́ àwọn èèyàn ń pa wọ́n, irọ́ ni wọ́n pa wọ́n. Ok, the United States Congress, they are waiting for him, that is Bola Tinubu, kó wá wẹ́ kọ̀ọ̀kan, àbí wọ́n wá pé Yorùbá yẹn, kó wá já kọ̀ọ̀kan pé òun they are waiting for him. Tó wá ti ṣe yẹn, kò sí problem, because right now irú yẹn sef, a lè sọ pé torí pé tó wá jẹ̀lẹ̀ tó wá sọ pé Nigeria is being ruled by a drug lord, àfẹ́ yẹn. Tó wá sọ pé òun ò sí ní pé ọwọ́ òun mọ́, ọwọ́ òun mọ́, ọwọ́ òun mọ́, okay, all well and good, we don't have to waste our saliva. Kó wá jẹ́ kó wá face, kó wá appear before the United States Congress. They are waiting for him because there they will grill him very well. Ọ̀nà wa welcome kan pé òun ò ní ṣe drug lord, òun ṣe drug lord o, kì í ṣe pé by mouth pé òun ò ṣe nǹkan. Come and appear before the United States Congress. Simple analogy, simple, kò sí jàmbẹ́. Wá welcome pé èmi rè, ọwọ́ mi lókè rè ẹ wá, come and appear, because ibi ní kí ni àti ṣẹlẹ̀, ibi náà ti fẹ̀sùn kàn nígbà yẹn, ibi náà ti fẹ̀sùn kàn pé drug or no drug ẹ. So ní mo sọ̀rọ̀ sí lọ́wọ́ sí ni pé come and appear before the United States Congress. It's a simple analogy, kò sí kíní kan bẹ́ẹ̀ pé ọwọ́ mi mọ́, ìyẹn ni pé kíní bẹ́ẹ̀. So ó pé kíní bẹ́ẹ̀ ni. And in addition to that, gbogbo kíní petition tó ń kọ yẹn, ó yẹ kí a gbọ́ èsì ẹ̀ ká tó sọ pé wọ́n ń ṣe kíní inauguration or no inauguration, ká gbọ́ gbogbo èsì gbogbo inauguration yẹn. So ó kù sí ọwọ́ àwọn judiciary yẹn kan bí kan lè extend kíní tenure Buhari, wọ́n lè extend yẹ, wọ́n lè extend tenure Buhari, kàn extend yẹ so that ìyẹn á fún wọn ní room láti fi ṣe gbogbo kíní dáadáa, láti come to conclusion nípa kíní petition yẹn. So gbogbo ẹ, so o tí máa sọ nìyẹn. So lẹ́ẹ̀kan sí, US Congress here in America, they are waiting for the so-called president-elect in Nigeria, Bola Tinubu, come and appear and come and kó wá wẹ gbogbo ọwọ́ ẹ̀ clean pé òun ò sí nípa drug something. So he should come and appear before the United States Congress. Simple analogy. Thank you. Ẹ ṣé.
All right, ẹ ṣé gan sir. Tó ẹ̀hún, ẹ jẹ́ kí n fẹlẹ́ ikùn nínú ọ̀rọ̀ tẹ̀sán sí ẹ ní kọ́ extend time ààrẹ tó sì wà lórí oyè ìyẹn ààrẹ Muhammadu Buhari.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà wo lẹ rò pé wọ́n lè gbà ṣe yẹn tí kò dẹ̀ ní dá gbọ́n mi sí omi ò tó lórílẹ̀‐èdè Nàìjíríà? Nítorí pé n tá a mọ̀ náà ni pé ọdún 8, 4 àkọ́kọ́, 4 ẹ̀kejì ní lórí àpèrè, tí mẹ́jẹ̀jọ dẹ̀ ti pé báyìí. Ọ̀nà wo lẹ wá rò pé wọ́n lè gbé gbà láti sún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari síwájú kí wọ́n lè fi rí ojútùú ìpè ẹjọ́ àti ìjẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ lórí ìdìbò tó wáyé ní 25 of February 2023?
Okay, no, okay, there are two ways tó lè gbégbà. Number eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé wọ́n lè extend the kíní tenure Buhari, wọ́n lè extend ẹ̀.
Gbogbo eléyìí tí mo sọ ni láti give room for gbogbo petition tí gbogbo àwọn candidate yòókù tó petition against president select. So gbogbo yẹn ni either kan extend kìíní Buhari's tenure or kan form interim government, tentatively interim government. Gbogbo eléyìí ni pé láti fi gba àyè fún kìíní petition yìí so that wọ́n fi lè conclude ẹ̀, wọ́n fi lè conclude ẹ̀, wọ́n fi lè gbé the right person síbẹ̀. And ẹ má dé gbàgbé again wípé a tún give room, ẹ má gbọ́ sáà o, a tún give room fún Bọ́lá Tinubu láti wá sí Amẹ́ríkà níbí, láti wá wẹ ọwọ́ ẹ̀ mọ́, láti wá face United States Congress. They are waiting for him. They are waiting for him so that àwa wẹ ọwọ́ ẹ̀ mọ́, àwa wẹ ọwọ́ ẹ̀ mọ́ pé òun ò gbé drug, òun ò gbé drug, because tí ò bá ṣe bẹ́ẹ̀, báwo, tí ò bá ṣe bẹ́ẹ̀, United States and some other superpowers, they won't recognize him at all as a kí ni a máa sọ pé Nigeria is being ruled by a drug lord, drug lord. Àdìfẹ́ yẹn, àfẹ́ yẹn, àfẹ́ yẹn. So kó wá wẹ ọwọ́ ẹ̀ mọ́, kó wá wẹ ọwọ́ ẹ̀ mọ́. Amẹ́ríkà ò jìnnà, kó wá wẹ ọwọ́ ẹ̀ mọ́. That's it, simple analogy. So bó ṣe rí nìyẹn. So ìdígẹ́lẹ́ nìyẹn.
Lórí ẹ̀hún ọ̀rọ̀ ìpaniṣayọ̀, ìpaniṣayé èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, nínú àfojúsùn yín àti nínú ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ, pàápàá jùlọ lórí alàgbà kan tí mi ò ní fẹ́ dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́ lórí ètò tòní, léyìí tí wọ́n ní ó ń ṣagbátẹrù láàrin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjọ yìí nínú igbó sà, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tẹ́ẹ̀dẹ̀ tó jẹ́ olóṣèlú sà, ǹjẹ́ ẹ lè ṣe lálàyé fún wa ìbáṣepọ̀ àti kí ni ìyàtọ̀, the differences and the similarities tó lè wà láàrin ẹni tó ń ṣagbátẹrù fún àwọn àjọ Boko Haram yìí àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ àtọ́. Irú ẹni yẹn in question tẹ̀fẹ́ dárúkọ yẹn, ó yẹ kán ti gbé, ó yẹ kán ti gbé. Irú kìnìyẹn ló máa ń ló sì ń worry Nàìjíríà ń sìn, jẹ́ pé wọ́n put aside àwọn kan wípé these are the people, wípé irrespective n tó bá ṣe, àṣegbé ni. The word àṣegbé yẹn ni kò sí ní Amẹ́ríkà, that word àṣegbé, but ní Nàìjíríà àṣegbé ni. That is, àwọn kan wà pé wọ́n lè ṣe nǹkan, àṣegbé ni, which is supposed not to be. Ṣẹ́gbọ́n bẹ́ẹ̀ ìyẹn gan ni difference between American politics and then Nigerian politics. Ní Nigerian politics, wọ́n kà àwọn kan pé àwọn yìí o, ní tó bá ṣe, àṣegbé ni, but ní Amẹ́ríkà kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, kò sí the word àṣegbé lamẹ́ríkà pé o ṣe nǹkan, pé o jẹ́ ẹnìkan, pé o jẹ́ ẹnìkan, o ṣe nǹkan pé no, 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 no. Ìwọ gan ló máa mú, ìwọ gan ló máa fi ojú ẹ̀ fi dán kan. Tá bá wò pé ok, irú for example, ní March 30 lọ́dún yìí, March 30 lọ́dún yìí, ẹ rí pé the former president America, Donald Trump, he was indicted ní March 30 lọ́dún tá wà yìí, March 30. So ẹ rí pé lamẹ́ríkà, there is no big wigs in America. Tó bá ṣe nǹkan, kò sí ní wọ́n máa fi ẹ́ fọ́n fèrè. But ní Nàìjíríà, once you belong to that inner circle, o ṣe nǹkan, o ṣe gbé nìyẹn, which suppose not to be. Ẹ jẹ́ kí n fi yẹn digress a little bit. Ẹ rí pé irú man tí wọ́n sì ń ṣẹjọ́ lọ́wọ́ ń sìn, man tó pa Timothy Adégòkè Adédoyin, ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín dáadáa.
Ẹ rí pé irú yẹn náà ló ń ṣẹlẹ̀. Irú yẹn kò lè ṣẹlẹ̀ ìlú Nàìjíríà, kò lè ṣẹlẹ̀ Amẹ́ríkà ń bì. Ẹ rí pé ní Àbújá nígbà kan rí, nígbà tí accused person Adédoyin Tó ti gbóyà gbóyà, tó tún sọ, tó tún nawọ́ sí Gbádé ẹ̀gbọ́n Timothy pé òun apá, òun apá. Bàbá wo, irú kíní ó ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé? Ìwọ accused person tó tún nawọ́, ẹni pé Nàìjíríà ó yẹ ká kún fún àdúrà. Kò ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Ìwọ jẹ́ pé you are an accused person, o tún nawọ́, o tún gbóyà gbóyà máa nawọ́ pé o fẹ́ pààyàn openly all over the world. That's food for thought, bàbá wo. So ní máa sọ yẹn. So àwọn kan wọ́n ṣe àdúrà wọn ní Nàìjíríà pé àwọn yìí o, ẹ bàbá wo, tó bá ṣe nǹkan, wọ́n ṣe gbé ni, wọ́n ṣe gbé ni, wọ́n ṣe gbé ni. Wọ́n ti rọ pé yes, they are above the law. But ní Amẹ́ríkà, kò sí that word àṣegbé lamẹ́ríkà, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan. Whoever you may be in America, kò sí pé o ṣe nǹkan láti gbé.